Ayé ló sọ pé lè níláárí. Ènìyàn ló sọ pọ́rọ́ rẹ kò lè já síre. Wòlíì ló sọ báyé rẹ kò lè nítumọ̀ mọ́. Lọ́wọ́ sísọ pé kó kíyèsí. Ẹsẹ̀ yẹn sókè. Ìṣẹ́jú 10 ló kù. Sọ̀rọ̀ ayé ló. Bàbá mi tó dẹ̀ fún èrè dárí. Bàbá tó ṣe mí lẹ́nìyàn tí ó ṣe mí lẹ́rìí. Yóò àṣẹ pàṣẹ kí n kú o. Lálẹ́ ìdókòwò. Ẹni bá rò kúrò wá, bàbá àrò sórí wọn. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ ayé lé. Tó bá jẹ́ ọmọ bàbá ní tòótọ́, tó kì í ṣọmọ àlè. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run lóòótọ́, Ọlọ́run pẹ̀lú dá ọmọ. Ó yẹ lè mọ inú bàbá ẹ̀, àfèrè rẹ̀ sí ọ. Májòjì kan bá wá ọwọ́ tó ní, bàbá rẹ̀ rán mi sí ọ. Ó ní fún wọn ní lẹ́tà yìí, ṣùgbọ́n ti kú òjijì. Ṣèbó yẹ ṣàlàyé púpọ̀, kì í ṣe bàbá mi. Bàbá tí mo ní, èmi náà sẹ́yìn rẹ̀ sí. Ẹ̀yìn lẹ́tà tó wá fún ẹ̀yẹ, kí o yẹ̀ wò. Òrùka ìpìtì tí wọ́n fi sí kì í ṣe tọ́lọ́run. Lúsífẹ́rì ló kọ́ kó yá. Fọ sókè kó pariwo kì í ṣe tèmi. Láíláí. Kúrò lórí ẹ̀kọ́ orin sẹ́yìn. Lẹ́tà ọ̀bà kì í ṣe tèmi máa pariwo. Lẹ́tà ìfàsẹ́yìn, lẹ́tà orí burúkú. Ìjàmbá mọ́tò lójú ọ̀nà ní pọ́npọ́n. Irúgbẹ́rúgbò wọ́n lọ kókò tó kọ́. Akẹ́kọ̀ọ́ retí ayọ̀ ìbànújẹ́ wọlé dé. Òkú ọmọ, òkú aya, òkú ọkọ. Kíyèsí Ọlọ́run kò lọ sọ bẹ́ẹ̀ wáyé lé. Kíyèsí. Wàá mẹ́sàn pé ọwọ́ ẹ tẹ èèyàn méje méje akọ̀kọ̀ fọwọ́ kan nípa Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Pẹ̀lú àkúrú kékeré. Bọ́ọ̀lù nípa sílẹ̀. Arúgbó ọjọ́ kò sọ bẹ́ẹ̀. Kábíyèsí kò sọ bẹ́ẹ̀. Ọlọ́run ìpè yìí ò sọ bẹ́ẹ̀. Ọlọ́run ọ̀rọ̀ yìí ò sọ bẹ́ẹ̀. Bàbá mi kò máa sọ bẹ́ẹ̀. Ọlọ́run kò sọ bẹ́ẹ̀.
Káre bà mí, bàbá ẹ kú iṣẹ́ o. Káre bà mí, Jésù, káre bà mí o. Káre bà mí, bàbá ẹ kú iṣẹ́ o.
Somebody shout hallelujah. Ìgbà tí à ń kí orí adé àdìde, a tún kí ọba àwọn ọba àtúndìde. Gbogbo èèyàn, mo fẹ́ kó hallelujah yẹn sí Ọlọ́run. Ọlọ́run tó ń gbarú àkókò ìbí eléyìí láàyè, pàápàá jùlọ nílùú Aramọ̀kọ́, ibi tí a bá ti fàyè gba irú ìpàdé bí eléyìí, ìtẹ̀síwájú ló máa ń wáyé ńbẹ̀. Mo dẹ̀ gbàgbọ́ pé ìpàdé yìí máa bí àánú ńlá kan fún ìlú yìí. Gbogbo amókí lórúkọ Jésù. Mo fi orúkọ èmi ò pè wọ́n ní màmá wa, bàbá wa, Ani Williams Alára of Aramọ̀kọ́ Èkìtì, mo ní mo fi kí wa pé ẹ kú lé lórúkọ Jésù. Bólúwa ti ń bẹ bí ẹ̀mí ẹ̀ ṣe wà.
Gbogbo ire tó kù nínú ọdún yìí, ayọ̀ tó kù nínú ọdún yìí, ẹni tó lè lanu sàmì ni mò ń bá sọ̀rọ̀. Ọlọ́run tó ń jẹ́ èmi ni ó máa dírù wá ká tó lọlé. Mo dẹ̀ kí bàbá wa tí Ọlọ́run lò fún ìgbékalẹ̀ ìpàdé ńlá yìí. It's my father. Inú mi dùn because wọ́n ronú tó dára. Wọ́n mọ̀ pé local government kan náà ni wá, ìlú mi nìyẹn lẹ́yìn bẹ́ẹ̀. Wọn ò lọ gbé ọmọ Ìjẹ̀bú wá fún ìpàdé yìí. Wọ́n nígbà tá a bá tó ráyè ni a ti ń sọ̀rọ̀ tipẹ́. Ìfẹ́ ni, kò sí nǹkan tó tó bẹ́ẹ̀. And I want to celebrate grace in the life of my father, bàbá mi Joshua Olúfẹ́mi Òjó. Thank you, Daddy. More grace. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ògo tó máa dalẹ̀. Níbi tí ẹ wà yẹn kàn bá ń kí èèyàn mẹ́ta pé congratulations. Ẹ jẹ́ kan pé mẹ́ta. Àwọn ọ̀rẹ́ mi wà bí, àwọn ọ̀gá mi wà bí, kí ni mo wà. God bless you. Kò mà sí Ọlọ́run tó dáa bí rẹ̀ o. Ẹ kàn ju ọwọ́ méjèèjì yẹn sí níbi tẹ́ wà. Èmi ò rí Ọlọ́run tó dáa bí rẹ̀ o. Obìnrin ọba tó yí ibi padà sí rere. Gbogbo èèyàn ló máa gbé owó yẹn sókè láti pariwo orí kékeré yẹn, kò tóbi púpọ̀. Bọ̀ láti fi hàn pé a dá gbogbo ògo àti ọlá padà fún. Mi ò rí Ọlọ́run tó dà bí rẹ̀ o. Kò má sí Ọlọ́run tó dà bí rẹ̀ o. Obìnrin ọba tó yí ibi padà sí rere. Ẹ gbọ́wọ́ yẹn sókè, ẹ sọ̀rọ̀.
Kò mà sí Ọlọ́run tó dàbí rẹ̀ o.
Ẹ ju ọwọ́ sí, ẹ ju ọwọ́ sí níbi tí ẹ wà.
Kò mà sí Ọlọ́run tó dàbí rẹ̀ o.
Obìnrin ni obìnrin ọba tó yí ibi padà sí rere. Arágbára kan tí a jogún nínú rẹ̀ nìyẹn. Gbogbo wa ní ọ̀tá ti ro ibi sí. Ipò tí èmi àtẹ̀yìn wà lẹ́nìí, àpẹẹrẹ pé ibi dire mọ́ wa lọ́wọ́ ni. Ó wù wá méjì tá a máa kọrin yẹn. Mo fẹ́ kí ọwọ́ méjèèjì wà lókè kó bí bàbá lè mọ̀ kó là ń bá sọ̀rọ̀. Èmi ò rí Ọlọ́run tó dà bí rẹ̀ o. Kò má sí Ọlọ́run tó dà bí rẹ̀ o. Obìnrin ọba tó yí ibi padà sí. Tó bá ti sọ bí ayé ẹ̀ dire, òun gbọ́ wọn méjèèjì sọ ìpè pariwo ẹ̀.
Kò mà sí Ọlọ́run tó dàbí rẹ̀ o.
Kò sí. Kò má sí
Ọlọ́run tó dàbí rẹ̀ o.
Obìnrin o. Obìnrin ọba tó yí ibi padà sí rere. Èmi ò rí Ọlọ́run tó dàbí àtóbi jù. Gbìngbìn nìkí ẹwọ́ má ṣe pé bàbá mi. Mi ò rí Ọlọ́run tó dàbí rẹ̀ o. Ìgbà kan tó kù nìyẹn. Obìnrin ọba tó yí ibi padà sí rere. Kò sí, kò sí, kò sí o.
Kò mà sí Ọlọ́run tó dàbí rẹ̀ o.
Mi ò gbóhùn màmá kan lẹ́yìn mẹ́ẹ̀, ó dẹ̀ yẹ kó màmá yẹn.
Kò mà sí Ọlọ́run tó dàbí rẹ̀ o.
Hey!
Obìnrin ọba tó yí ibi padà sí rere.
Bá a ṣe máa bẹ̀rẹ̀ ni a máa yìn ín. Mo rí ìjókòó tí mo wáyé, mo ń bẹ́ mi sọ̀rọ̀ kí ni ká sọ ń bí. Lẹ́yìn yẹn máa kọ́kọ́ orin bíbélì kan, èmi wà láàrin wa. Bá mi máa gbàjọ wà lé ní àtọ̀lá ni. Ara mọ́kọ́ lèmi bá fọ́ náà. Ẹ Kàn sọ pé ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Kí ló gbé yín débi tẹ́ wà lẹ́ni sà? Kí ló mú kí ìpàdé ìwáyé bá mi? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú yẹn. Ẹ bá ẹ lè kọjú sẹ́ni tó wà níbí kẹ́ sọ fún kọjú sẹ́ni gbogbo o lè gbẹ́jú yẹn kó ń bẹ̀ sáà máa pariwo àánú yẹn pé ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò máa bó ṣe ṣẹlẹ̀, àánú làlà sọ́lẹ̀ kan sí kí n gbọ́.
Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Ṣé a ní àlàyé mi lẹ́yìn àánú? Béèyàn bá wojú yín tó ní kí làṣírí ẹwà yín, kí lẹ fi máa dá lóhùn? Are you ready now? Bí ẹsẹ̀ yẹn sókè yìí jẹ́. Ibi mo dé.
Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Bó bá jẹ́ mi lẹ́yìn màá mi sọ́tún mi sósì. Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Gbé ijó yẹn lọ wájú ẹnìkan. Ó gbé déwájú kábíyèsí kò léèwọ̀. Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀ o, àánú làlàyé tí mo lè ṣe.
Èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Èmi bá dé lónìí o, àánú ni, àánú ni, torí mi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Ipò tí mo bá dé lónìí o, àánú ni, àánú ni, mi ò lẹ́gbọ́n jágbẹ́ mi lọ, àánú làlàyé tí mo lè ṣe.
Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Bí o ṣe di ìyá ìbejì, àánú ni, àánú ni, ìwọ tó sọ pé òní ní ọmọ, àánú làlàyé tí o lè.
Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Ọ̀gá, bí o ṣe rí físà yẹn gbà o, àánú ni, àánú ni, ogun lọ́gọ̀ 99, àánú làlàyé tí mo lè.
Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Bí wọn náà ṣe ń fò lójú ọ̀run kiri, àánú ni, àánú ni, wọ́n ní sọ ẹyọ kan wé ní ọ̀hún, àánú làlàyé tí mo lè.
Ibi mo dé lónìí o, àánú ni, àánú ni, èmi ò mọ bó ṣe ṣẹlẹ̀, àánú làlàyé tí mo lè ṣe.
Sọ fún àánú làlàyé tí mo lè.
Àánú làlàyé tí mo lè ṣe.
Sọ sókè náà. Owó àánú ní ká ti lọ bẹ̀rẹ̀. Wọ́n bí ẹ kílà sí ẹgbà ẹ. Olùkọ́ lẹ́yìn tó fi rẹ́kẹ̀ẹ́ sí.
Oṣù bí yóò bá ti gbẹ̀mí ọmọ, ọmọ yóò padà wá pìtàn. Àṣẹ àwọn padà wá pìtàn pé àlà pọ́njú lọ́kọjá rí. Àṣojú wa sì máa ráyọ̀ lẹ́yìn tó ti rí ìbànújẹ́ o. Ìbànújẹ́ ti dọ̀rọ̀ ẹ̀yin ló padà wá. Ojúmọ́ ire mi ti mọ́ pé àkókò ìbùkún rẹ̀ kọjá. Ojúmọ́ ire mi ti mọ́ àkókò ìbùkún rẹ̀ kọjá. Èmi ò mọ̀ pé mo lè bá àwọn tó pọ̀, àwọn tí Olúwa dá lọ́lá. Bẹ́ẹ̀ mọ̀ pé alẹ́ mọ́ mi jòkó láàrin àwọn ẹni gíga. Èmi tí mo máa ń fọwọ́ lẹ́rán fúnra ìràwọ̀. Mo jẹ́ nìkan fẹ́ rí. Ọ̀pọ̀ ìràwọ̀ tí mo ti wò rí, mo ti wá ń wò ní náà bí ìràwọ̀. Ìbànújẹ́ ti dọ̀rọ̀, ẹ̀yin ló padà wọ̀. Gbogbo ìbànújẹ́ mi ìgbà. Mo lọ pàdé ẹnìkan pẹ̀lú ẹ̀rín. Àìrọ̀rùn lọ́wọ́ ayé mi gbà. Ó tún pèsè nínú ayé mi gbà. Àìlẹ́yìn mo ní láti rí mi gbà. Ogun ìfàsẹ́yìn ayé mi gbà. Lọ méjèèjì sọ, èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Tí gbogbo òrìṣà tó tẹrí ba. Bí ẹsẹ̀ méjì kó ń bí tó wà ẹ́ tún sún síbòmíì. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá Ọlọ́run mi. Èmi yóò gbé ọ̀gá bàbá mi. Ẹni gbogbo òrìṣà tó tẹríba níwájú rẹ̀. Nígbà tẹ́mi kò mọ̀ alágbára ni ayé àti èṣù wa bá mi lójú. Ọjọ́ táyé ìgbàlà wọnú mi. Gbogbo ẹ̀jọ̀ lójú wọn ká ẹwà bá mi fi ní fún nípò ọ̀rẹ́ olóore tó ṣe. Ọwọ́ yẹn sókè. Èmi yóò gbé ọ̀gá tìbítìbú mi. Tọkàntọkàn máa gbé ọ̀gá. Ọlọ́run kò olúfẹ́ mi. Ọlọ́run ọ̀rẹ́ mi òjò. Èmi yóò gbé ọ̀gá Ìwé ẹ̀yìn ṣòro wọ Ọlọ́run lára mi àbúrò mi. Ẹni kò check ẹ̀. Sọ́wọ́ orí. Ẹ jẹ́ wá jó díẹ̀ sí, ẹ jẹ́ kọ́ wa lórí. Ẹ wojú ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ yín mà àti sà. Ẹ sọ pé Olúwa ń bẹ fún mi láti ràn mí lọ́wọ́. Ó yá o.
Olúwa ń bẹ fún mi láti ràn mí lọ́wọ́.
Gbogbo ìgbà tí mo bá ti pè é ló ń jẹ́ ẹ̀yin kọ́ máa.
Gbogbo ìgbà tí mo bá ti pè é ló ń jẹ́.
Tó ń jẹ́ ẹ̀yin náà. Tó ń jẹ́ lọ́dọ̀ tèmi. Gbọ́ èdè kẹta. Àánú tó fi ń báyé mi rìn ó dájú. Sọ fún kọ́kọ́.
Àánú tó fi ń báyé mi rìn ó dájú.
Bí kò bá ṣe tirẹ̀, kí ni mo lè fọkọ́ lọ sí?
Bí kò bá ṣe tirẹ̀, kí ni mo lè fọpọlọ ṣe?
Ṣé ẹ mọ̀ pé tí Olúwa bá ti kúrò lára èèyàn, kí ló kù? A máa lo brain and method wo ni ká ló báyìí? Torí kò sẹ́mi mímọ́ tí ó guide ẹ̀, ọpọlọ ló kù. A gbọ́dọ̀ jọ forin yẹn jó láàrin ìṣẹ́jú díẹ̀. Olúwa ń bẹ fún mi láti ràn mí lọ́wọ́. Gbogbo ìgbà tí mo bá ti pè ló ń jẹ́. Ẹ̀sọ́ méjì yẹn kí n gbọ́.
Olúwa ń bẹ fún mi láti ràn mí lọ́wọ́.
Gbogbo ìgbà.
Gbogbo ìgbà tí mo bá ti pè ló ń jẹ́.
Àánú tó fi ń báyé mi rìn yìí dájú. Bí kò bá ṣe tirẹ̀, kí ni mo lè fọpọlọ ṣe? Àánú.
Àánú tó fi ń báyé mi rìn ó dájú. Bí kò bá ṣe tirẹ̀, kí ni mo lè fọpọlọ ṣe?
Orin ọjọ́ báyìí lọ. Orin tí a fi ń jẹ́ kó mọ̀ pé òun ní gbogbo nǹkan lọ́dọ̀ wa. Lọ́dọ̀ tèmi, Ọlọ́run ní gbogbo nǹkan. Ẹ jẹ́ nǹkan tèmi délẹ̀. Ẹ wá kọjú sí ọ̀rẹ́ yín yẹn, ẹ wá kọ sí ọ̀rẹ́ yín yẹn ní ó sọ fún mi pé Elijah kò tí ì mọ irọ́ ló ń pa. Oúnjẹ ẹnu nígbà tó kọjú sí mi. Olúwa ń bẹ fún mi láti ràn mí lọ́wọ́. Gbogbo ìgbà tí mo bá ti pè ló ń jẹ́. Àánú tó fi ń báyé mi rìn yóò dájú. Bí kò bá ṣe tirẹ̀, kí ni mo lè fọpọlọ ṣe? Ó ń bẹ.
Olúwa ń bẹ fún mi láti ràn mí lọ́wọ́.
Gbogbo ìgbà.
Gbogbo ìgbà tí mo bá ti pè ló jẹ́.
Àánú.
Àánú tó fi ń báyé mi rìn ó dájú. Bí mo bá ṣe tirẹ̀, kí ni mo lè fọpọlọ ṣe?
Ṣé ọ̀rẹ́ yín gẹ̀ẹ́tì ẹ̀? Ẹ fàtẹ́wọ́ ràn lọ́wọ́. Iwájú èèyàn márùn-ún ni wàá gbé ijó yẹn dé kó lè mọ̀ pé tó bá ń béèrè ìrànlọ́wọ́ ẹ̀ kó wa lọ sọ́dọ̀. Are you ready now? Bí ẹsẹ̀ yẹn lọ sí ọ̀dọ̀ ẹnìkan. Tí kábíyèsí bá lọ tọ́jú ẹ lọ. Olúwa ń bẹ fún mi láti ràn mí lọ́wọ́. Gbogbo ìgbà tí mo bá ti pè é lóko.
Tó bá lóòrùn níyìn lọ́rùn kò kàn mí. Bá sọ pé
Èmi láyé mi lè ṣàyí bàbá.
Mo wà lọ́rọ̀ tún mẹ́rin tí yóò tó dáadáa. Are you ready now? Èèyàn mẹ́ta ni wàá lọ sọ fún. Kódà tó bá lóòrùn níyìn lọ́rùn kò kàn mí.
Èmi láyé mi lè ṣàyí bàbá.
Tó bá lóòrùn jíjú ọpẹ́ òun kò kàn mí. Àwẹ̀
Èmi láyé mi lè ṣàyí bàbá.
Tó bá lóòrùn hallelujah kò kàn. Kò kàn mí.
Èmi láyé mi lè ṣàyí bàbá.
Tó bá lóòrùn kọrin ọpẹ́ òun kò kàn mí.
Èmi láyé mi lè ṣàyí bàbá.
Gbogbo ìgbà tí mo bá ti pè ló ń jẹ́. Àánú tó fi ń báyé mi rìn ó wà. Bí mo bá ṣe tiẹ̀, kí ni mo lè tán? Olúwa pa, Olúwa pa o. Tètè wá kọ́ bá mi o. Olúwàjọ́, Olúwàjọ́. Wọ́n gbé owó yẹn sí Ọlọ́run tí ò fún lọ́wọ́. Olúgbàgbọ́, Olúgbàgbọ́ mi ò. Olúwa bẹ́ẹ̀ ni bàbá. Ọlọ́run sọ̀rọ̀. Olúwa bẹ́ẹ̀ ni. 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 Olúwa jẹ́ ògo. Olúwa jẹ́ ògo. Owó yẹn sókè. Bàbá aláàánú mi, ẹ ṣé ọjọ́. Jésù aláàánú mi, ẹ ṣé ọjọ́ yẹn o. Mẹ̀sáyà aláàánú mi, mo dúpẹ́ ọjọ́ yẹn o. Wọ́n bí ẹsẹ̀ kúrò níbi tó wà yẹn, wọ́n máa tẹ̀síwájú. Wọ́n máa wá ní àánú ló gbé mi débi mo wà. Àánú ló gbé mi débi mo dé. Qualification mi ò pé. Àánú ló gbé mi débi ògo. Kí ló gbé mi dé?
Àánú ló gbé mi débi mo wà. Àánú ló gbé mi débi mo dé.
Qualification mi ò pé.
Qualification mi ò pé.
Àánú ló gbé mi débi ògo.
Àánú ló gbé mi débi ògo.
Àánú ló gbé mi débi mo wà. Àánú ló gbé mi débi mo dé. Qualification mi ò pé. Àánú ló gbé mi débi. Kí ló gbé ọ débẹ̀?
Àánú ló gbé mi débi mo wà. Àánú ló gbé mi débi mo dé.
Kábíyèsí.
Qualification mi ò pé.
Mo gbé.
Àánú ló gbé mi débi ògo.
Ogun ayé fẹ́ dá mi padà. Ìjì ayé fẹ́ dá mi dúró. Ọwọ́ Ọlọ́run ló jà fún mi. Àánú ti gbé mi débi. Kí ló gbé ọ dé?
Ọlọ́run àánú ni ìdájú ọmọ ọdún bí. Báwo ló ṣe lówó lọ́wọ́? Báwo ló ṣe rówó kọ́lé? Báwo ló ṣe débi gíga? Báwo ló ṣe borí ogun? Báwo ló ṣe rẹ́yìn ogun? Àánú ni. Báwo ló ṣe rórí ilé ṣe? Báwo ló ṣe kàwé yọrí? Báwo ló ṣe débi gíga? Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi máa pọ̀ ìwọ ni. Àánú máa ló ń sọ̀rọ̀ nínú ayé mi ìwájà. Agbára mi máa pọ̀ ìwọ ni. Àánú máa ló ń sọ̀rọ̀. Agbára mi máa pọ̀ ìwọ ni. Àwọn márùn péré ni make sure pé ó dọ́dọ̀ wọn. Five five. Bí o bá ti dọ́dọ̀ wọn, wà ní àánú ló. Àánú ló sọ̀rọ̀ nínú ayé mi. Nígbà táráyé sọ pé kò sọ̀rọ̀. Àánú ló sọ̀rọ̀ nínú ayé mi. Nígbà táráyé sọ pé kò sọ̀rọ̀. Lórí ayé mi. Nígbà táráyé sọ pé kò sọ̀rọ̀. Àánú ló sọ̀rọ̀ nínú ayé mi. Nígbà táráyé sọ pé kò sọ̀rọ̀. Méjì àánú ló sọ̀rọ̀ lórí iṣẹ́ mi. Àánú sọ̀rọ̀ lórí ẹbí mi. Àánú ló sọ̀rọ̀ lórí ilé mi. Ìgbà táráyé sọ pé kò sọ̀rọ̀. Àánú ló sọ̀rọ̀ nílé ìwé mi. Àánú ló sọ̀rọ̀ nínú ẹbí mi. Àánú ló sọ̀rọ̀ lórí iṣẹ́ mi. Ìgbà táráyé sọ pé kò sọ̀rọ̀. Ọ̀rọ̀ wípé wá sí. Ṣùgbọ́n ọ̀gbẹ́ yìí gbèsè. Ọ̀rọ̀ rẹ̀ tún ní máa gbọ́ mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ orí mi. Wọ́n bá yọ sí mi lọ́nà tó jù. Wọ́n sábà bàbá lọ́nà méje. Wọ́n kígbe mọ́ mi lọ́nà tó sọ. Àwọn jìnnìjìnnì torí o. Torí torí bàbá tí ọjà. Ọlọ́run Ọlọ́run bàbá. Mórí mórí mórí. Ewu létí ìdààmú. Ẹsẹ̀kẹsẹ̀ ni. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe. Èmi táyé mi, èmi táyé mi, mi fọlọ́run ò jẹ́ owó. Ó yẹ ń tó fún bàbá ọ̀tá fi mí sínú túbú. Bàbá fọlẹ́kùnrin tó ní jáde. Wọ́n tún fẹ́ parí tójótójó. Bàbá mi ò fẹ́ mímí fún. Wọ́n kó ra wọn jọ, ọkọ̀ púpọ̀. Olúwa sáàrà, wọ́n sì túká. Ará ilé mi, wọ́n wà níbẹ̀. Gbogbo ọmọ lọ́kọ̀ jẹ̀wé. Torí o.
Wá ṣẹ́jú sí mi tó bá ti wá sí mi. Listen to me. Ẹnìkan wà bí ọ̀run retí ijó ẹ̀ látàárọ̀, kò dẹ̀ tí ì mìíràn. Ó kàn wọ́n pé kí ló ń ṣe báyìí. Ìkórìtà tó dúró sí kọ́nà náà àbáyọ ẹ̀. Ibi kò túraká níwájú bàbá lọ́nà àbáyọ ẹ̀ wá. Ó dẹ̀ máa túraká ní ìṣẹ̀lẹ̀. Wàá lọ bá ń bá èèyàn mẹ́ta. Èèyàn mẹ́rin mo pé
Mẹ́ta.
Ẹyọ kọ̀ọ̀kan lẹ máa lọ bá wọn. Ẹ jẹ́ nkórin lórí ẹgbẹ́ máa kọ́ sí. Ẹnìkan máa dẹ́kun ènìyàn sìn, wọ́n á kàn méjì tó bá ti méjì jìjì. Á wá pẹ̀lú testimony tó pàdé tó parí. Lọ́wọ́ sí ẹnìkan báyìí. Sọ pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Má bẹ̀rù ẹ̀ náà, ṣe ń bẹ̀rù ẹ̀. Sọ pé mi ò bẹ̀rù yín mà. Sọ pé ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Aláìmoore.
Aláìmoore.
Àwọn tó ti kú.
Àwọn tó ti kú.
Ṣé é sọ ju wọn ní?
Ṣé ó sọ ju wọn ní?
Túraká ò ká yín bàbá.
Túraká ò bá yín bàbá.
Lórí ìgbà tó bá sọ pé túraká ò ká yín bàbá yẹn, tó bá ṣe é sí wàá mi ẹni yẹn jìgìjìgì. Ṣùgbọ́n tí ẹni yẹn bá ti ní arúgbó lè mí o, má mi arúgbó alárúgbó o. Ṣùgbọ́n tí Yorùbá ti sọ pé arúgbó lòun wà mí. Gbórin ẹlẹ́ẹ̀kan sí. Wàá ní ẹlẹ́jọ́ pẹ́pẹ́.
Ẹlẹ́jọ́ wẹ́wẹ́.
Aláìmoore.
Aláìmoore.
Àwọn tó ti kú.
Àwọn tó ti kú.
Ṣé é sọ ju wọn ní?
Ṣé ó sọ ju wọn ní?
Túraká ò ká yín bàbá.
Túraká ò bá yín bàbá.
Ah, bàbá mi lè màá mi inú mi lò inú mi lò. Bí bàbá Olúfẹ́mi Òjó bá lè mi màmá tí màmá dẹ̀ ń jó ẹwọ́n màmá bá ti dàgbà tó wọ́n ṣe ń fi jó yin Ọlọ́run ọ̀dọ́ mi dẹ̀ wá bí olówó rẹ látẹ̀kan. Iwájú èèyàn mélòó ló pé mẹ́ta wàá tó lọ wájú ẹ̀ ní ayọ̀ nìyẹn. Pariwo ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Àwọn tó ti kú. Sọ́ọ̀sọ̀ jùlọ. Túraká ò bá yìí bá. Lọ sí ọ̀dọ̀ ẹnikẹ́ni. Pariwo ẹlẹ́jọ́ wẹ́wẹ́. Àwọn tó ti kú. Sọ́ọ̀sọ̀ jùlọ. Túraká ò bá yìí bá.
Èèyàn mẹ́ta pé èèyàn mẹ́ta, ọpẹ́ mi máa, testimony mi máa ṣáájú tiẹ̀.
Ẹ̀rí mi máa ṣáájú tiẹ̀.
Ẹ̀rí mi máa ṣáájú tiẹ̀ bí o. Kó o má bínú tó bá lù bẹ́ẹ̀.
Ẹ má bínú o.
Ẹ jẹ́ afẹ́lẹ́ ìparí ẹ̀ lálẹ́ nísìn. Èèyàn mélòó ló retí ìyanu kọ́dún tó parí? Ṣé àpò tó báyìí? Agbára Ọlọ́run kà. Títa ló máa sáwájú. Ókè, ẹ̀yin wo lẹ gbàgbọ́ pé kóṣù tó parí ni tiyín? Ókè, ókè, ẹ̀yin wo lẹ gbàgbọ́ pé kọ́sẹ̀ yìí tó parí ni tiyín? Lọ́la yìí, ìṣẹ́jú 5 tó kù. Kájẹ́ tí wọ́n pa sí ẹ̀rí lọ́la ọ̀la ẹjẹ́ àtètè dé. Ibi ò ní pèrò mú èèyàn bíi mẹ́ta mẹ́ta dání. Tí Ọlọ́run fẹ́ ṣe nípasẹ̀ ìpàdé yìí lágbára gan. Ẹni tó bá lójú ẹ̀mí. Àwọn kan máa gba ìtúsílẹ̀ pátápátá láàrin wa. Sórí láàrin ìṣẹ́jú 5 tó kù yìí, fi tó da gbogbo tó wà yẹn rú. Ijó odi là ń pè é. Gbogbo ẹni tó bá jó ló máa rí ìyanu. Ẹgbẹ́ máa rí ìyanu. Are you ready now? Ìyanu tí yóò ṣẹlẹ̀, ayọ̀ tí yóò ṣẹlẹ̀, ó sì tó parí bàbá nítorí ìṣẹ̀lẹ̀. Ijó láyé, ijó bí ẹbí. Méjèèjì sókè. Àmì méje ló máa ṣe máa dẹ̀gbọ́n àmì. Ẹ̀yin tí ẹ kà sí pàtàkì láti kópa nínú ìpàdé yìí. Gbogbo tí ọ̀run ṣèlérí nípa tí láti January ọdún yìí. Ṣùgbọ́n títí di ìsinyìí tí ẹ ò tí ì rí. Ọwọ́ Ọlọ́run tó ń pín ire bí àmì méje bá lè jáde lẹ́nu yín. Ká tó rí 31st December 2025. Ayé àpò yìí yín láti bá yín dúpẹ́ lórí ẹ̀. Lọ kí ènìyàn méje pé congratulations, God bless you, God bless you, God bless you.
Àlá ẹranko ni aṣá ọlọ́gbẹ́ lójú àlá, ó sì rí àpá yẹn lára rẹ̀. Àpá yẹn dẹ̀ ń ṣiṣẹ́ ìbọ̀dì àti àkóbá sí ọ lára ní ìgbàkigbà tí ire bá ń jáde. Bọ́ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, báyìí lọ́lọ́run àwọn ọmọ ogun wí. Àpá tí a ṣá ọ nípasẹ̀ àfọwọ́fà tó di ọgbẹ́ sí ọ lára, bó bá rí àmì mẹ́ta ṣe pẹ̀lú ìfòsókè mẹ́ta lórúkọ Jésù Kristi, májẹ̀mú tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, àwọn yẹn dà, ó yá parí ẹ̀ lọ. Má gọ́ra rẹ o, Olúwa sọ fún mi ni ó wà ń bí. Àṣà ọlọ́gbẹ́ lójú àlá, ó sì rí ìfarahàn yẹn lójú ayé. Bàbá ti ń ṣe àdúrà yìí, tí bá ti ń ké àdúrà yìí, kó sáré máa bọ̀. Kọ́wọ́ ẹ̀ méjèèjì sókè, àdúrà kan yìí mo máa pè é. Tó bá lè jẹ́yàn yẹn, kó sáré máa bọ̀ wájú. Wà á pariwo lọ́wọ́ òkè. Olúwa, ọgbẹ́ àfọwọ́fà, ọgbẹ́ àfọwọ́fà lára mi. Wà á ní Jésù parí ẹ̀ lónìí. Ọgbẹ́ àfọwọ́fà lára mi tí ire fi ń bọ́ mọ́ mi lọ́wọ́. Wà á ní Jésù Kristi parí ẹ̀ lára mi lónìí. Kéèyàn yẹn dẹ̀ máa sáré bọ̀ ń ta. Tó bá jẹ́ nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, aṣá ẹlọ́gbẹ́ lójú àlá, ó sì rí ìfarahàn rẹ̀ lójú ayé. Wà á ní ọgbẹ́ àṣìṣe tó bá ayé mi, Jésù Kristi parí ẹ̀ lára mi lónìí. Ó yá àdúrà. Tójú bá dẹ̀ ń tiẹ̀, ajẹ́ kó bá ènìyàn o. Jésù parí ẹ̀ lára mi. Ọgbẹ́ tí a ṣá mi tó mú kí ẹ bọ́ mọ́ mi lọ́wọ́, Jésù parí ẹ̀ lára mi. Ọlọ́run gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Béèyàn yẹn ò bá sí bí, ẹ̀mí Olúwa ò ní sọ fún mi. Ó wà ń bí, ojú lè máa tiẹ̀. Aṣá ẹ lọ́gbẹ́ lójú àlá, ó sì rí ìfarahàn ẹ̀ lójú ayé. Bó o bá sì jáde, this is the last time I will say it. Ó wà ń bí, torí tiẹ̀ lolúwa ṣe fẹ́ yanjú ẹ̀ lákòókò yìí. Gbogbo ìyẹn káwọ́ méjèèjì sókè. Máìkà hailimu sindali akaba. Ọgbẹ́ ìdádúró tá a fi dá mi dúró lójú kan, ẹni látòní lọ, Jésù Kristi, ó máa fò sókè, parí ẹ̀ lára mi. So àṣẹ yẹn ń kán sílẹ̀ o, àṣẹ yẹn ń kán sílẹ̀, ìṣẹ́jú yẹn ò dẹ̀ pọ̀ mọ́. Olúwa sọ pé òun fi àṣẹ yìí tó ń kán sílẹ̀ yìí, òun fi ṣòróró ìtura sínú ayé àwọn ènìyàn. Nígbà tí gbogbo àwọn èèyàn jíjó di, ẹ̀mí Olúwa ṣí mi lójú, mi ò lè ráyè jó, ijó yẹn ń gbọ̀n mí, ṣùgbọ́n mo ń wo àwọn àrà tí Olúwa ń ṣe lọ́wọ́. Lórúkọ ti Bàbá wa, pariwo ọgbẹ́ ìdádúró tá a fi dá ayé mi dúró, wà ní Jésù Kristi, parí ẹ̀ lára mi, ó yá àdúrà. Báyìí, Jésù Olúwa wa, àmì yẹn kó máa ró láti òní lọ ní orúkọ ti Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Ọgbẹ́ tó gbà lára ìyá tó bí ọlọ́mọ, ọgbẹ́ èpè tó gbà lára òbí rẹ̀, májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù, ó yá parí ẹ̀ lọ́nà. Gbọ́rọ̀ Olúwa lẹ́nu mi lórúkọ ti Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́. Yàrá kàpáìlì mùsùlùmí, ọ̀rọ̀ èpè, òkú ọ̀rọ̀ tó bà ọ́ tá a fi dá ògo dúró nu ayé rẹ̀ látòní lọ, májẹ̀mú tí bẹ́nu ẹ̀jẹ̀ Jésù, ó yá kó parí ẹ̀ bẹ́ẹ̀. Májẹ̀mú tí ń ṣàn fún àánú, àmì ńlá méje ló fẹlẹ́ ṣe lórúkọ Jésù. Kélé má kó ṣe bá ẹnìkankan lórí ìjókòó. Àmì ńlá méje ni màá dẹ̀ gbé gbogbo sílẹ̀. Máìkà páìlì mùsùlùmí àkàdá, ire tó yẹ kó o ti máa lò tá a ti fi ọgbẹ́ dá dúró.
Ayọ̀ tó yẹ kó ti máa lò tá ti fi ọgbẹ́ dá dúró, ògo tó yẹ kó ti máa lò tá ti fi ọgbẹ́ dá dúró, ìgbéga tó yẹ kó ti dé bá ọ tá ti fi ọgbẹ́ ogun dá dúró, gbọ́ látòní lọ, ìṣerere tó yẹ kó ti máa lò, ọrọ̀ àtọ́lá tó yẹ kó ti máa lò tá ti fi ọgbẹ́ ogun dá dúró, mo wọnú agbára májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ń ṣàn fún ìdáǹdè àti ìtúsílẹ̀ látòní lọ. Àmì méje yẹn dà? Ní orúkọ ti Bàbá, ní ti Ọmọ, ní ti Ẹ̀mí Mímọ́, májẹ̀mú tó ń ṣàn fún àánú lórúkọ Jésù, ayọ̀ ní ẹ̀fọ́ ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ fi ògo mẹ́ta kẹ́ fi parí ẹ̀ tó lágbára. Ó yá o, ògo, ògo, ògo. Ẹ jẹ́ á jókòó, ẹ má jẹ́ akọ́jú. Ní ọ̀run ṣínà kó wá fi orin yìí ká fi yan Ọlọ́run àfẹ́ máa lọ lẹ́yìn yẹn. Lẹ́yìn yẹn, bàbá wa, màmá wa Ọmọbọ́láńlé ọ̀run ṣínà. Lẹ́yìn orin yìí náà ni bàbá wa DS Olúmákin ló wá fi àdúrà parí gbogbo ẹ̀. À ń lọ náà nìyẹn. God bless you.
Hallelujah. Hallelujah. Fún ẹni tó máa rí àánú gbà ní àṣálẹ́ yìí, ẹ jẹ́ kí gbogbo wa ká dìde dúró. A tún pariwo hallelujah mẹ́ta torí pé o máa rí àánú gbà ní àṣálẹ́ yìí. Torí pé o ò ní wá lásán. Pariwo hallelujah mẹ́ta tó sanra fún àánú Olúwa tó máa rí gbà ní àṣálẹ́. Hallelujah, hallelujah. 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 Gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ wà lẹ́yìn yẹn, ẹ wá sí iwájú. Ẹ̀yin ni Olúwa rán mi sí ní àṣálẹ́ yìí. Ọgbẹ́ tí a sọ lójú oorun, lójú àlá, ọwọ́ agbára Ọlọ́run alààyè á ti ọgbẹ́ yẹn jáde láṣálẹ́. Ah, mi ò tí ì ráwọn ọ̀dọ́, mo fẹ́ máa rí wọn ní ẹ̀gbẹ́ yìí, ẹ̀gbẹ́ yìí, ẹ̀yin ọ̀dọ́ dà? Mo ní ọgbẹ́ tó gbà lójú oorun, lójú àlá, èyí tó gbà lójú ayé, agbára Ọlọ́run alààyè á ti jáde ní àṣálẹ́ yìí. Wákàtí yẹn ni mo fẹ́ mú wa padà sínú ìwé Jeremáyà. A fẹ́ fi orin láti rí ìtúsílẹ̀ ni o. Jeremiah 8 yẹn, ẹsẹ̀ 22. Ẹ jọ̀ọ́, mo nílò ẹsẹ̀ kan bẹ̀ tí mo fẹ́ lò. Yes, ẹni tó bá ti rí Jeremiah 8:22. Jeremiah 8:22. Jeremiah 8:22. Tá a bá ti rí, màá kà ń bí. Kò wá sí òjìá ìkunra ní Gileadi, oníṣègùn asínbẹ̀, èéṣe tí a kò fi òjìá di ẹ̀gbẹ́ obìnrin náà? Hallelujah. Mo fẹ́ ká sọ fún èèyàn mẹ́ta pé oníṣègùn ńlá wà níyì. Ó yá, ó yá. Sọ fún ẹnìkan pé oníṣègùn ńlá wà níyì. Oníṣègùn ńlá wà níyì. Gbogbo ẹ̀yin tá a ṣá ní ọgbẹ́, ẹ nílò oníṣègùn ńlá. Gbogbo ẹ̀yin tí ayé dè mọ́lẹ̀, ẹ nílò oníṣègùn ńlá. Gbogbo ẹ̀yin tó dàbí pé ẹ lógo ṣùgbọ́n kò sógo mọ́, ẹ nílò oníṣègùn ńlá. Ta ni oníṣègùn ńlá? Òun náà ni Jésù. Òun ni Jésù. Òun ni Jésù. Wákàtí tó níṣègùn yẹn fẹ́ dé ni. Mo fẹ́ kí gbogbo ènìyàn káwọ́ sókè. Ẹ jẹ́ ká ṣí ọkàn wa payá ní wákàtí tí ọ̀run ṣèyé. Ayé wa nílò oníṣègùn. Orílẹ̀-èdè yìí nílò oníṣègùn ńlá. Ó nílò Jésù. A nílò òróró ìtura Gíleádì yẹn. A nílò ẹ̀ ní àkókò tí a wà yìí. Ṣí ọkàn ẹ payá kó ká ọwọ́ sókè. Ṣí ọkàn ẹ payá. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ yẹn, ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ yìí. Ara mi sí yín ní àṣálẹ̀ yìí. Kí ẹnìkan kó sọ pé oníṣègùn. Jésù ọba Ṣẹlẹ̀ o. Màmá, bàbá àtẹ̀yìn ọ̀dọ́ tẹ́ ẹ wà níbí, ẹ máa nílò oníṣègùn ńlá o. Ẹni tí ò bá ní oníṣègùn tí í ṣe Jésù, ayé asán màlúwà. Hey! Oníṣègùn ńlá sì wà, àwa tá a bá gbàgbọ́ tún pariwo oníṣègùn. Àfi gbogbo
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́ ògo ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń